Fúlàní gbìnàyà nípínlẹ̀ Ondo, wọ́n kọlu ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ọ̀pọ̀lọpọ̀ Àmọ̀tẹ́kùn sì farapa. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí a kò lè sọ iye wọn ni wọ́n gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn lẹ́yìn tí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn àti àwọn darandaran ní agbègbè Ìgòbà ní òpópónà Adó-Èkìtì nílùú Àkúrẹ́. Ohun tó tẹ iléeṣẹ́ ìròyìn wa lọ́wọ́ ni pé àwọn darandaran yìí ṣe ìkọlù náà lásìkò tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn lọ ṣe iṣẹ́ wọn nípa òfin tí ìjọba gbé kalẹ̀, èyí tí kò fi àyè gbà kí ènìyàn máa daran káàkiri àárín ìlú. Òfin yìí ni gómìnà àná olóògbé Olúwarótìmí Akérédolú buwọ́lù lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún 2021 láti fi òpin sí aáwọ̀ tó ń wáyé láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Lásìkò tó ń ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, alukoro àjọ Àmọ̀tẹ́kùn l'Ondo, Jimoh Adenike, nínú àtẹ̀jáde kan tó fi léde, ó ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun Àmọ̀tẹ́kùn ló farapa kọjá ààlà tí wọ́n sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nínú ọ̀rọ̀ rẹ̀, alukoro náà ṣàlàyé pé nítorí onírúurú ẹ̀sùn láti ọwọ́ àwọn àgbẹ̀ tó wá lágbègbè Ìgòbà àti ìlú Òsì láti ọjọ́ 6 oṣù karùn-ún ọdún yìí títí di àkókò yìí, àjọ wa ń láti ilé olú-iléeṣẹ́ wa tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ bọ́ sójú iṣẹ́ lọ́jọ́ 5 oṣù kẹfà ní dédé aago 4 ìrọ̀lẹ́. Lásìkò iṣẹ́ náà ni àwọn àgbẹ̀ yìí ṣáájú àwọn ikọ̀ wa wọnú oko wọn. Ní kété tí a débẹ̀, a bá màálù tó lé ní 120 tí wọ́n sì ń jẹ oko àwọn àgbẹ̀ náà, tí kò sì sí ẹni tó ń darí àwọn ẹran yìí pẹ̀lú wọn. Bí a ṣe débẹ̀ tá à ń gbìyànjú láti lé àwọn ẹran náà kúrò nínú oko ni àwọn Fúlàní darandaran jáde láti inú oko tí wọ́n sì ṣínà bọ́bulẹ̀ fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ọ̀pọ̀lọpọ̀ ló farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.